Kú èyí tá a máa rí mú lọlé tí ń fi gbé máìkì fún bàbá wọn lẹ́rú Ọlọ́run kan, wọ́n ń pe ọba náà ní Sultanu Suleiman. Sultan Suleiman abákàwé lè bá wò mí. Ó sùn jọ kan, bàbá alákẹ́rẹ́ bí ata lọ́ba lálàá, lọ́ba tajílẹ̀ kan náà yóò dìde. Kí ló ṣẹlẹ̀? Kọ̀mọ́ntọ́ ṣẹlẹ̀, àmọ́ lọ́n fi hàn pé iṣẹ́ kan bẹ tí mo fi ọ lọ jẹ́. Ó ní túmọ̀ ibi tí mo fẹ́ sọ̀rọ̀ mi ka o. Ọba dìde kìtìkìtì, ó pe àwọn tí ń sọ ẹtú ẹṣin, ẹtú ràkúnmí, ẹ jẹ́ á tọ ìlú yìí ká. N ti ń ṣẹlẹ̀ ń bẹ̀, mo fẹ́ mọ̀ ibi wọ́n ti ń lọ, wọ́n ń bọ̀, wọ́n lọ gbogbo ìlú káàkiri. Bàbá ní fàtẹ́ wọn rí nǹkan kan. Ó súnmọ́ wájú, ó ní ẹ jẹ́ á padà. Náà bá rí òkú ọmọkùnrin kan àgbàlagbà nílẹ̀ ẹlẹ̀, àwọn èèyàn ta kété sí lọ́ọ̀kan, kò sẹ́ni tí ó gbé wọn, kírun sí láwọn àwẹ́. Òkúta ní wọ́n súnmọ́ bẹ́ẹ̀, wọ́n ní ìwọ ọba tó jẹ́ pírẹsidẹ́ǹtì gbogbo mùmíní, má débi òkú wọn o. Sọ̀rọ̀ ẹni tó kú kalẹ̀ yìí, ìwà mẹ́ta ní bẹ lọ́wọ́ ẹ̀. Àkọ́kọ́ wa rẹ̀, onízìnà ni, ó ṣe zìnà tẹ ikú ni a sì lẹ́rìí fún. Gbogbo tí ń jólósòlù yìí, òun ní gbé wọn, wọ́n mọlé ẹ̀, wọ́n dúró dé láàárọ̀ láàárọ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀mùtí ni, gbogbo tí ń jọ́ ti ìlú yìí, òun ní ìrà ní mú. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé ẹnìkan ò ní báànú dọ́dọ̀ rẹ̀ kó sí. Ọba yìí ní ṣebí mùsùlùmí ni? Wọ́n níbẹ̀ ni mùsùlùmí ni. Ó ní nbonilé ẹ wà? Wọ́n ní kò bímọ, kò lẹ́gbọ̀n, kò lábúrò, kò lẹ́nìkan tí ń bá ṣe, àfìyàwó kan tó ní ẹlẹ́hà ní bẹnulé ẹ̀. Bàbá aláṣojú, ọba bá gbé Sultanu Suleimani ń gbé lọ, gbogbo olùtẹ̀lé. Lápèjúwe, kí wọ́n ní pírẹsidẹ́ǹtì gbòkú ẹnìkan sìn, ní wọ́n ń gbé lọ lọ́jọ́lọ́jọ́ báyìí, àwọn tí ó tẹ̀lé ọkọjá déédéé téèyàn fọkàn sí. Ó ṣe sáà, ìyá sẹ́yìdá lọ́ba dé ẹnu ọ̀nà ìyàwó ẹ̀, ó gbókú ẹ̀ kalẹ̀ báyìí. Òkú ọkọ rẹ̀ ní láàrí ẹ̀ ń títì àbọ̀ gbé wá. Ọlọ́run dákun má dààmú wa o, má fa burú sẹ̀mí kálukú wa. Ọba ò yí padà, níyàwó ìbá bú sẹ́kún. Babalákẹ́rẹ́ bí ata, ọba wa padà síbẹ̀, ó ní kíní pọ́ lẹ́kún? Òkú ọkọ rẹ̀ kú títì látàná, ọ̀rẹ́ ní bọ́ sí mọ́ bọ́ gbé wá, ohun tí wọ́n ń sunkún, ìwọ́ tó yẹ ọmọ dunnú. Á ó ní kò yẹ kó wọn dunnú. Ọba ni wọ́n sọ fún mi pé ọkọ rẹ̀ yóò ń zìnà ní ọ̀jẹ̀ wọn sí. Á ó ní bàbá ẹ wọlé wá, ọkọ òun èso ń zìnà. Èrò àwọn èèyàn láì mọ tí ń ṣe ni wọ́n fi ń bà ló kọjẹ́. Wọ́n lọ mutí ni, ó ní kò mutí rí. Ẹkún kílù yìí ọmọ bàjẹ́ lọ́sọ̀dí tó dáhùn lọ́nà wo? Ó ní gbà tó táwọn wá ọmọ títí tọ́lọ́hún ò bá wọn lọ́mọ. Ọkọ òun wá jókòó lọ́wọ́ ronú pé àwọn tọ́lọ́hún bùn lọ́mọ yìí, ọ̀nà méjì ni ayé wọn fi ń bàjẹ́, ọ̀nà àmukúmu àtọ̀nà zìnà ṣíṣe. Àwọn ọmọkùnrin ìlú yìí, ọtí ni wọ́n mu. Ó wá dìde ló wá sọ fóun pé látòní lọ, gbogbo iṣẹ́ tóun ṣe, owó tóun ní, kò kú sẹ́ni tí ó jogún ẹ̀. Òun ó jáde, tó bá ti wá dàárọ̀, arákùnrin yìí ó jáde, yóò lọ ra ọtí tí ń bẹ nínú gbogbo ìlú. Ó ní ẹ wọnú ilé wa, ṣe rí kòtò yìí, ẹ sí lójoojúmọ́, gbogbo ọtí tọkọ òun bá rà, kòtò tí ń tú sí rè, ìgò rẹ̀ ibi tí ń kó sí nì. Látara pé bóun bá ra ọtí tán nínú ìlú tí wọ́n rọ́tí mu, àwọn ọmọ tí ń mùmúkúmu, tí wọ́n ń gbé kòló, tí wọ́n ń fa sísà ńlú yìí, wọn à ní rí nǹkan kan fi ṣaburú mọ́. Ọba ní ọwọ́ ìyọ̀ǹda zina tí wọ́n lóun ní í ṣe ń kọ́. Ó ní gbogbo àwọn ọmọbìnrin ìlú yìí, wọn ní nǹkan kan tó ń ṣe tọ́jú zina lọ. Tọkọ òun bá jí láàárọ̀, yóò lọ pè wọ́n. Tọ́ba wa délé, yàrá àwọn lẹ́ẹ̀dẹ̀ òun ti kó wọn sí ni, yóò wá fún wọn lówó sí ojúmọ́ wọn, yóò wá sọ fún wọn pé ẹ gbọ́dọ̀ jáde ń bì àfi tó bá dọwọ́ alẹ́. Yóò ṣe wáàsí fún wọn. Èyí tó bá gba ẹ̀sìn tó jáwọ́ ń bẹ̀, yóò fi í lẹ̀. Èyí tí ò jáwọ́ ń bẹ̀, yóò wá sọ fún un pé má lọ ọbẹ̀ má jojúmọ́, déédéé owó tí wọ́n fún ọ ń fún ọ nílòpọ̀ mẹ́wàá ẹ̀. Jẹ́mọ́ mi rò pé ń tẹ̀lé mi.
وما كل ظنون تكون حقا.
Ó ní tọkọ òun sẹnu, òun wá ń sọ fún pé tó ń ṣe táyé ọmọ yìí, níjọba ọba kú yóò fẹ̀sí sí ọ. Ayé ń rí nírí pé àwọn obìnrin wọlé ẹ̀, wọ́n ń jáde, ń kógbó ọtí wọlé, wọn àmọ́ ibi tí ń jáde sí.
Wọ́n wá bà ló kọjá ńjọ́ tí ó wàá lọ kú síta wọn. Ní wọ́n á sọ fún ìyàwó rẹ̀ pé òde tí mò ń jáde lọ yìí, àlámà tí mò ń rí, ó ṣeé ṣe kí n lọ kí n má dé. Ìyàwó wa ń sọ fún pé tó o bá lọ tó o dé, ajá ní òjòkú rẹ̀ sọ̀rọ̀ pé ọ̀sẹ̀ ní tí ń bá wa ṣe ń lò yìí. Ó ní òun bó ṣe ń wò òun yìí, ńjọ́ tóun bá kú, Sultanu Suleiman tọ́jọ́ba gbogbo ìlú yìí, òun ní ọwọ́ ẹ̀wọ̀n tí ó kírun sí wọn la.
وما كل ظنون تكون حقا.
Habibi. Ọba ní ṣé bó ṣe wínú, ó ní bó ṣe wínú. Ó lèmi tí mo dúró wájú rẹ̀ yìí, èmi ni Sultanu Suleiman.
Allahu akbar.
Èmi la ṣáájú ìlú yìí, èmi la láṣẹ ìlú yìí, èmi náà mo gbókù rẹ̀ wáyìí. Bó ṣe wá rí yìí, ẹ fún mi lómi kí n wẹ̀. Ọwọ́ ẹ̀ ọ̀fàṣọ sí la, ọ wá fi òkú ẹ̀ kalẹ̀ pé gbogbo ohun tí ń jẹ́ mùsùlùmí lágbàáyé ńgbà náà, àwọn tí bá jọ́ máa jẹ́ ó ti tọ́tíra, wọ́n ó tètè máa tẹ̀lé mi lọ́rọ̀ yìí. Ní òkú rẹ̀ ni wọ́n kọ́ lẹ̀ nígbà náà pé jẹ̀náìzì tó ní èrò jù láyé tí wọ́n ti tún rírú èrò bẹ́ẹ̀ mọ́ títí dàsìkò tí wọ́n kọ̀rọ̀ ńlẹ̀, ọmọkùnrin náà ni.
Allahu akbar.
Ibi tí ń lọ òjìnà o, inú tí ń ba nǹkan jẹ́ òun ní èrò bú síra wa. Lágbájá ṣe báyìí.
ولا كل القياس على الصواب.
Níparí ọ̀rọ̀ mi, nǹkan mẹ́rin ni mo sọ̀rọ̀ lé. Àkọ́kọ́ nípa wa là ń dààmú gbà, ìgbà kọ́ ní dààmú wa. Gbogbo ń tàn fi ń dààmú gbà, ká lọ ṣàtúnṣe ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo ń tí ń dàrú lọ́tún lọ́sì yìí, ẹ má jẹ́ ara léèbù ẹnìkan mọ́, ẹ jẹ́ ara léèbù bí tá a jọ kù sí lọ́dọ̀ Ọlọ́run. Ọba tó lè yọ jìgá kúò nínú eyín, ọláǹfààní téyín yẹn bá lóhun ọ̀jẹ̀jẹ̀kújẹ mọ́, kọ́ dáàbò bo eyín òun ní kí n ti ń ro ohun ó kù mbẹ̀. Àmọ́ lópin ìgbà tá a bá gbà páwa la ṣe lọ́hun tọ́lọ́hun fi ń nà wá ń pàṣán, tá à ń kílèmù ráìtì, á pẹ́ nínú ìyá náà kọjá tá a lè bọ́ mbẹ̀. Kò dùn fa, ẹ kàn rò pó dùn ní o. Gbogbo ń tà ń rò pó dùn ó dùn o. Ẹni tí ń bá ń jáde ní ọmọ pé bóun bá ṣe lo yìí lọ lòun ó sunkún padà wálẹ̀. Jáde kó orí bó ṣe tẹ́ lọ́hùn. Tọ́ ọ bá ń wú jáde, ọ̀ tẹ́bọ̀ ni. Inú ilé lẹ wà tẹ́ rò pé nǹkan yìí ni. Ẹni tí ń bá ń jáde ọmọ pábùkù ni. Àbùkù ọjọ́ yé wa. Ẹ jẹ́ á da sọ̀rọ̀ àbùkù ká darí sọ́dọ̀ Ọlọ́run, ká má bàa jẹ́ dààmú fúnnú gbà wa. Níparí ọ̀rọ̀ mi, aburú ti wá wọ̀lú lẹ̀ yìí. Ìtàn tí mo pa ará Ògbómọ̀ṣọ́ ni ń bá wí.
Allah.
Ẹ̀yìn wà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìtàn tí mo pa ọmọ Ògbómọ̀ṣọ́ ni ń bá wí. Ìyàwó Sáyidá, àtolórí àtẹlẹ́mù l'Ógbómọ̀ṣọ́, ẹ̀yin ni ń bá wí àtẹ̀mí náà. Adákankè Ògún wa, Ògún dá wa dá kan, ọmọ Yorùbá ni wá. Ògún dá nínú ẹsẹ̀ Ifá, Ògún dá kan ń bẹ, Ògún dá ẹyọ kan ẹlẹ́sẹ̀ kan, wọn wá ní Ògún dá méjì. Tán bá wá dá fún Ògún dá méjì fún àwọn àgbàlagbà, wọn ní Ògún dá kan kì í tán, ó tún lóun dẹ́sẹ̀ kejì Ifá. Èyí tá a dá ìyá rẹ̀ la kó sí. A tún wá bẹ̀rẹ̀ pa àwa ń dàdà parọ́ mọ́ra wa nísìn. Òun kálukú wa wo ohun tó fi lè ba ẹnìkan láyé jẹ́, yóò sì hún, yóò sì ṣe déédéé, yóò sì gbé wọ́. Bàbá alákẹ́rẹ́ bí ata kéèyàn sọ́ra ń sin ni o. Láyé ìjọ ni wọ́n sọ pé ẹsẹ̀ tí ọ̀dá l'Ògbómọ̀ṣọ́ ń tọ̀ ni wọ́n ń tò. Aṣọ téèyàn ọ̀ràn l'Ògbómọ̀ṣọ́ ń gbé wọ́ yẹn nísìnyí o, yóò sì fìtì ẹ̀ tí ọba yẹrí mbẹ̀. Ẹ sọ́ra ńjọ́ tí bínú Ọlọ́run bá tún dé lórí ìtẹ̀kùn máa ń wallahi alazim, àrọ́mọdọ́mọ ẹni tí ọ̀jẹ́ tí ọ̀dá ń bẹ ọ̀jẹ́. Òǹkàlùkù dúró níbi tọ́lọ́hun. Níparí ọ̀rọ̀ mi, bàbá àgbà níjòkó àti bàbá imam, bọ́rọ̀ mi bá ṣe lọ lónìí, ẹ dákun ẹ gbà bẹ́ẹ̀ fa. Àbíbí mo fẹ́ ta fa ọ̀rọ̀ ni, mo sì ti ta. Ibi mo sì ta sí, ó dá mi lójú pé yóò bá wọn tí ó ro. Ẹni ó bá ro kó ṣe ní tí ó ṣe. Ọ̀rẹ́ tó bá bá kọ́dọ̀ ta, ọ̀tá tó bá bá kó múra sí mi. Ntẹ́mi ń sọ fún yín ni pé ẹ má kílèmù ráìtì mọ́, ẹ já padà sọ́dọ̀ Ọlọ́run. A ti kílèmù ráìtì títí ègé lẹ́nu 18. Gbogbo ẹ̀yin alágbára lẹ dọ̀lẹ́ ọ̀ọ́bì yín. Bẹ́ẹ̀ nìkan bá jáde ní sọ pé àṣírí kan jẹ́ nísìn sáà látijọ́ tí ń sáyé náà kí la bá bọ̀ mẹ́. Àṣírí òdodo ló kù. Kì í wá ṣe páàmọ́ wá ríra wa pa àwa ní àwa la má látúnṣe kú àǹfùsẹ̀kún.
Àbùkù ń bẹ lọ́dọ̀ àwọn tá à ń sọ pé a mọ́hun, ìmọ́lẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn tá à ń wò pé wọ́n mọ́hun. Bó ṣe já sí pé aburú tiwọn ń bẹ tó dúró tiwọn tí wọ́n kú òun bẹ, èé ṣe táwọ̀ sákò lọ́dọ̀ wọn táwa náà tún fẹ́ dá láburú bíi tiwọn. Ọ̀rọ̀ mi ò ju báwọn lọ, wọ́n àṣekọ́ àfọwọ́ Abdulrasheed ẹ̀ máa bọ̀ wá mẹ́sẹ̀gì ni a mọ̀ wá lọ sọ́dọ̀ bàbá wa lákèrè bí ata. Ọ̀rọ̀ tẹ́ ń sọ púpọ̀, Ọlọ́run ò ní jẹ́ kágbákò rẹ̀ ọkàn yín àtàwa náà.
Àmín.
Ọdún yìí Ọlọ́run kádàrá káwa ń bẹ̀, ó fi wá lẹ̀sẹ̀ mi ni la fi wà ń bẹ̀ o. Àwọn tí ọ̀bá láyé wọn ṣẹ lọ́hùn. Bàbá ìmáàmù, àwa tọ́lọ̀ ní á bá àlóore kan tá a ṣe fún nípamọ́ bẹ̀rẹ̀ lórí mi tí wọ́n jọ wọn bàbá, ó fi lórí bàbá ìmáàmù tí wọ́n jẹ́ bàbá gbogbo wa, ó fi wá lórí Habibi. A ṣe bisimilayi mẹ́ta, kul huwallahu mẹ́ta, a ṣe lọ́dọ̀ àwọn àgbàlagbà. Ọlọ́run wọlé àjókòó yìí, wọlé apẹ́ dáṣẹ̀ wọnú ìlú lẹ̀ yìí lọ́dún yìí, n ti ń ro wá la nílùú yìí lásìkò yìí, Ọlọ́run mọ́sá ìbánibomi ẹ̀rọ jù.
Àmín.
Bí ọbẹ̀ ìlàsà àti àmàlà tó bá gba ìwọ ẹnu kọjá, tó bá dénú, òǹkàlùkọ́ yà lọ́tọ̀ọ̀tọ̀. Omi ò domi, ọbẹ̀ ó dọbẹ̀, ìgbọ̀nsẹ̀ ó jáde, èyí tí ó sara lórí ó dùn bẹ́ẹ̀. Ó yí Ọlọ́run n ti ń ro wá la. Ọlọ́run o, ọmọ déédéé bó ṣe ṣàfàyọ rẹ̀ àbí ọ ṣàfàyọ wa lára ẹ̀, Ọlọ́run mọ́sá ìbánisẹ́ wa pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Bismillah.